Nípa ọ̀rọ̀ Karimo, I will be honest with you this afternoon. Ṣé ń gbọ́ mi? You all know that I don't take sides. I will say it as it is. Karimo said a lot of things. Ṣé ń gbọ́ mi? Ṣé rí bí Karimo ṣe wà yẹn? Let me tell you a problem. Àdélé yóò dẹ̀ ń ṣe gbé mọ́ra. Ṣé wọ́n ti gbégbà tí Karimo kọ́kọ́ gbé update síta níjọ́sí tó bú bàbá Mohbad, mo ní kẹ́ ignore ẹ̀, kẹ́ close ẹ̀, kẹ́ má fún ní attention. Karimo, I will be honest to you today. Ṣé rí téèyàn bá ti wà, and it goes to many of you as well. Téèyàn bá ti wà, you love yourself first. Karimo ò love rẹ̀. Ìtorí ẹ̀ ló ṣe ń wá ìfẹ́ níbi tí ò sífẹ̀ẹ́. Ṣé ń gbọ́ mi? Karimo ò love rẹ̀. She's looking for love where there is no love. Ṣé ń gbọ́ mi? Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ó sọ statement kan, ẹ lọ gbọ́ fídíò yìí later. Or màá lọ pick àwọn nǹkan tí mo need, màá wá ṣe Saturday, màá tún jáde Saturday. Karimo said, and I quote, ó ní èmi àti ẹ jà lóòótọ́. Mo dẹ̀ bọ́ta, wọ́n ní kí n bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀. Ṣé tí rí mi sọ pé kí n má máa gbọ́rọ̀ sáwọn èèyàn lẹ́nu o. But ṣé tí rí many of àwọn tó ń advice èèyàn, ìkà ni wọ́n, olórí burúkú ni wọ́n. Why ìtọ́mọ iṣẹ́ máa sòótọ́, tẹ máa ní kó lọ bẹ́ẹ̀. Karimo tún take bold step, ó tún bẹ̀ Wùnmí. The fact pé ẹ wo oríṣiríṣi nǹkan tí Wùnmí ti ṣe fún. But just because Karimo ò love ara ẹ̀, ó ń wá ìfẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́. Wùnmí does not love anybody. The earlier you get that, Karimo, the better for your life. You will not be disappointed. Karimo. And gbogbo ọ̀rọ̀ tí Karimo sọ lẹ́nìí, mo ń sọ fún yín pé ó ṣe pé Karimo ò mọ Mohbad. So gbogbo nǹkan tí Karimo máa ń sọ, nǹkan tí Wùnmí sọ fún ni. Ìgbà tí Karimo kọ́kọ́ bọ́ta tó lọ ṣe interview pẹ̀lú Daddy Freeze, Karimo ò mọ Mohbad, òun lẹ́ ń gbọ́ yẹn. Àbí kan tí mo sọ yẹn yín? Because Karimo ò love ara ẹ̀. Ṣé tẹ̀rí bí Wùnmí ṣe wà yẹn? Èmi ti rí gbogbo àkọsẹ̀jáyé Wùnmí. Gbogbo manipulation game tó play láàrin Mohbad àtàwọn ọ̀rẹ́ ẹ̀ náà nìyẹn. Ẹ pé àwọn ọ̀rẹ́ Mohbad lánàá, wọ́n á rí ọ̀rọ̀ sọ. Wùnmí is a very, very manipulative girl. Tẹ́ bá ti rí èèyàn tó wà manipulative, ẹ sá fún wọn. They can manipulate the world. Òun ló ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nìí tó yẹ kó tó bá ti bèrè pé kí ló pa Mohbad, àbí tó bá ti bèrè DNA, á lọ gbé dáadáa dáadáa, á lọ gbé síta, a máa ṣe pity party. Ọmọ ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ó ní ó máa ń instigate ìjà láàrin àwọn èèyàn, àwa máa rẹ́rìn-ín, ẹ̀ ń tọ́kọ ẹ̀kú nìyẹn. Now ẹ jẹ́ ká bá Karimo wí. Ó ti bọ́ta, ẹ ti gbéra yín ṣépè bẹ́yẹn. Karimo, let me tell you today, kò sí gbogbo bó ṣe lè fi ìfẹ́ wọn Wùnmí àtìyá ẹ̀, Wùnmí ò lè like ẹ mọ́. Wùnmí ò dé like ẹ náà tẹ́lẹ̀, Wùnmí kàn fẹ́ use ẹni. Karimo, I pitied you yesterday when I watched your video because I can feel you. You genuinely love your sister, but reverse is the case. Wunmi does not love anybody. Wunmi love herself. Wunmi is using all of them. Ó use Àdúrà ni, ó use Darosha ni, ó use ìyá Mohbad ni. Ìjọ tó bá ti gbé Mohbad sí, ẹ rí pé ẹ ti gbọ́n kankan. Instagram tún ti fẹ́ lọ, màá tún come back, a tún ti lọ another one hour. Àbí kan tí mo sọ yẹn yín? Wunmi loves nobody. Ẹni tó lè pa ọkọ ẹ̀ títí dè ní tí ò sọ fún wa ikú tó pa Mohbad. Ta ló wá fẹ́ love? She careless for nobody. Ọmọ tó wà lọ́wọ́ yẹn gan kò nífẹ̀ẹ́ gbàgbẹ́. Ẹni tó lè gbọ́ wọn sílẹ̀ tó ń fọ́gò, tó ló fẹ́ pa Mohbad, tó ló fẹ́ fọ́ Mohbad lórí, ọmọ tó bínú ẹ̀, ó dẹ̀ gbé sílẹ̀. Wọ́n ní kò fẹ́ ba ọmọ yẹn lórí ní spending gbé ọmọ yẹn. Wunmi loves nobody. The earlier tí Karimo bá mọ̀ yẹn, the better for her. Kò ní wá máa wá sí online kó wá máa ké. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ bá mi dìyẹn mú. Number two, tí Wùnmí bá love Karimo ni, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ reason tí Wùnmí fi consider Karimo ìgbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀. Karimo náà dẹ̀ sọ tí mo máa analyse fún yín lọ́sàn-án. Ẹ dúró kí Instagram come back. Instagram àtúntì ló 1 hour. Àti pẹ́ bíbà yomi ní pẹ́ lọ́mọ́. Ó yìí ń load lọ́wọ́, ẹ má bínú. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣe rí the only thing Tí wọ́n ṣe involve Karimo ìgbà tí Mohbad kú ni pé, ṣe wọ́n ti pé Karimo sọ statement kan. Karimo said, my best friend Karimo said, and I quote. Ẹ má bínú. My best friend said, and I quote, mo dúró kí Instagram wà ní, mi fẹ́ yẹ ká lose kan lose comment nǹkan kan. Karimo said, and I quote, ṣe mọ reason tí Wùnmí tó ṣe involve Karimo sínú ikú Mohbad? Because Wùnmí fẹ́ lo Karimo láti travel ni. Immediately tí Wùnmí pa Mohbad, ó wò pé what is the way forward? I have to travel out. Ó believe pé tóun bá travel out, nǹkan kò lè ṣẹlẹ̀ sóhun mọ́. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣe involve Karimo nìyẹn. Apart from that, wọn bá ti bá sọ fún Karimo. And Karimo being the stupid girl she is, òun náà rò bí pé wọ́n ti wá fi ìfẹ́ wọn òun padà. Ṣé ń gbọ́ mi? Karimo said, and I quote, ẹ bá mi bèrè lọ́wọ́ Karimo. Mohbad kú on the 12th of September. Ṣé ń gbọ́ mi? 12th of September. Karimo sọ pé ìgbà tó di on the 25th of September, wọ́n ti gbé Mohbad sí àbí kẹlẹ̀ mọ́ pé wọ́n ti plan ẹ̀ láàrin ara wọn. Wùnmí ti plan ní pé òun àtàwọn tó pa Mohbad pé tó bá ti kú, ìwọ ṣáà máa lọ sí Amẹ́ríkà tó bá ti sin. Òun ló mú Dàróṣà tó tètè lọ sin Mohbad because wọ́n ti plan pé tó bá ti ṣetán kí Wùnmí gbẹ̀rù ẹ̀ kó máa lọ sí Amẹ́ríkà. Òun ló fi mú Kàrímọ́ tó sọ pé Mohbad kú ní one week after tí Mohbad kú. Kàrímọ́ ó mú Wùnmí lọ sí America Embassy. Ó fẹ́ lọ gba American Embassy fún kíni? Ibo ni Wùnmí tọ́jú property Mohbad sí? Gbogbo nǹkan tí Wùnmí jí, ibo ló kó sí? Why going to America? Ọkọ tó love ó kú, wọn ò tí ì wádìí ẹ̀, wọ́n ti sín, ó tiẹ̀ fún ní 41 days kó tó travel. Ìwà àti Kàrímọ́ ẹ ti sáré yọ lọ sí American Embassy, ó fẹ́ lọ sí America. Ṣe rí pé àṣírí wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Àwa là kọ́ rí. Àṣírí ńlá wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwa là kọ́ rí. I cannot play it. I will pick it up. I will come and play everything for you on Saturday because it's a long thing and TikTok, Instagram kò kí ń jẹ́ kí n pause. I don't know why. It doesn't allow me to pause. I don't know why. Ẹni sùúrù, ká padà sórí Instagram. Ẹni sùúrù. Ṣé nǹkan tí mo sọ ó ń yé gbogbo yín ṣá? Ṣé rí ìgbà tó plan láti pa Mohbad tán? Ṣó ti yé yín? Ìgbà tó plan láti pa Mohbad tán, ṣé nǹkan tí mo sọ yé yín? Kó tó pa Mohbad, wọ́n ti plan gbogbo ẹ̀. Tó bá ti pa, tá ti succeed. Ṣé ń gbọ́? Òun ló mú Dàróṣà tó lọ ra pósí tí bàbá onípósí sọ fún Dàróṣà pé a ní pósí àgbàlagbà nílẹ̀, pósí ọmọdé ló wà. But Dàróṣà sọ fún wọn pé màá rà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin bọ̀bọ́ yẹn lálẹ́ yìí. Kí ló mú Dàróṣà sọ fún bàbá onípósí pé àwọn gbọ́dọ̀ sin Mohbad lálẹ́ yìí? That is another question. Àbí kan tí mo sọ yẹn yín? Mohbad kú táìkú, Dàróṣà lọ ra pósí. Bàbá onípósí sọ pé kò sí pósí size Mohbad sílẹ̀, ó ní pósí ọmọdé, pikin coffin ló wà nílẹ̀. Dàróṣà ní afẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin ẹni yẹn lálẹ́. That was their plan. That was what they orchestrated. Ipe tó bá ti kú, tá bá ti sin, wọ́n ti gbàgbé ẹ̀. Bọ́ òkùnkùn ṣe gbọ́ nǹkan tó máa ń sọ báyìí, ò ṣe kí ń gbọ́rọ̀ ẹ̀, wọn ò mọ ẹpọ́n máa wú. So wíwá tí Kàrímọ́ wá sÉkòó, wọ́n fẹ́ wá mú Wùnmí lọ sí Amẹ́ríkà ni. Ẹni tí ọkọ ẹ̀ kú, ó ṣe 41 days, ó ṣe 8 days. Ṣe rántí pé wọ́n sọ pé ìgbà tí Mohbad kú, alẹ́ 7:30 lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pé bàbá gbogbo nǹkan tó ń ṣe nìyẹn, tó mú ọwọ́ Mohbad tó fi ń sign document, wọ́n palẹ̀ mọ́ oríṣiríṣi nǹkan. Wùnmí jí a lot of things ní ọwọ́ Mohbad, wọ́n ṣe a lot of transfer. Ẹ get mi ṣá? Ṣàlàyé pé mi náà dẹ̀ sọ fún yín, but tí bá ti sọ̀rọ̀, ó ń parọ́ ni, ó ń parọ́ ni. Ọ̀rọ̀ mi ó máa ń come back to pass. Ṣé mo sọ fún yín pé gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa táwọn aṣẹ rántí mo sọ fún yín náà? Mo ní wọ́n ti wá inbox mi, nínú inbox gbogbo ẹ̀ ni mo sọ́njọ́ yẹn. Kàrímọ́ bọ́ta, irọ́ lèmi ń pa, wọ́n parọ́ ni, òun kọ́ ó confirm ẹ̀ náà. Ṣé rántí pé mo sọ̀rọ̀ travelling yìí náà, tó ní táwa fẹ́ mu travel? No, ẹ sọ fún mi, ẹni tí ọkọ ẹ̀ kú, Wùmí ti believe pé bó ṣe sín níjọ́ yẹn, One week after ló fẹ́ travel yẹn. Ẹ calculate ẹ̀. Mohbad kú on the 12, Wùnmí fẹ́ travel on the 25. Kàrímọ́ sọ pé bàtà wọn dé American Embassy, òun mú blue pali òun dání. Ó lóun ní Wùnmí òun fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀n wọ́n. Wọ́n ní ṣé ìlú òyìnbó ló bí ọmọ wẹ́ẹ̀sì? Abẹ́ ẹ̀gbọ́n mi. So ká sọ pé ọmọ yẹn lè travel ǹjọ́ yẹn ni. Alẹ́ ìjọ́ yẹn ni Wùnmí máa pack ẹrù ẹ̀ tó máa travel. Now wọ́n refuse ẹ̀. Òun ló tún ṣe fẹ́ lo Tàwa. Ṣẹ́rí Tàwa tó fẹ́ gbà sílé náà? Wọ́n ò love Tàwa. Bọ̀ wọ́n jọ ń lora wọn ni. Ìtorí Tàwa ń lò ya Mohbad láti jẹ́ kó bóun tọ́jú ọmọ. Wùnmí náà dẹ̀ ń lo Tàwa lọ́wọ́lọ́wọ́. Ìtòrò fẹ́ lọ sí Amẹ́ríkà. Tàwa ti sọ pé òun fẹ́ fight fún. Ṣé rántí pé mo sọ yẹn náà? Òun ni Kàrímọ́ tó wá confirm yẹn. Gbogbo wọn ò love ara wọn o. Ẹ má jẹ́ kí n ṣì ń gbọ́ o. They don't love each other. No, ẹ jẹ́ ká àdìtú ni ẹ bá mi tú. Ọkọ èèyàn kú ní 12, on the 12, ó fẹ́ travel on the 25th. Who does that? Tí ò bá ṣe pé nǹkan kan wà tí Wùnmí ń sá fún àti ìbẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Bàbá láyé ń attack now. Ìgbà tí Mohbad kú yẹn, one week tí Mohbad kú, bàbá Mohbad láyé ń wá fún, bàbá Mohbad láyé ń attack. Why tí Wùnmí fẹ́ sá lọ? Tí ò bá ṣe pé Wùnmí tí ń wò ó pé ẹ jẹ́ kí n máa sá lọ káṣírí tó tú. Mo sọ fún yín pé ọwọ́ Wùnmí ò mọ́sẹ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Wùnmí, and until she confess, a kọ̀ wípé òun sùn jọkọ̀, ó tójú oorun dójú kú ni. Ṣùgbọ́n kó tó wá tójú oorun dójú kú, ó máa ṣẹ̀ sí àgbáyé, ó dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad fún wa. Ṣé nǹkan tí mo sọ fún gbogbo yín ti yé yín? Now ẹ bá mi dìyẹn mú. Ẹ bá mi sọ fún Kàrímọ́ pé ṣé rí gbogbo owó tó ti ná fún Wùnmí, Wùnmí ò láàánú. Ọmọ tó ti sọ abẹ́ bíríjì ò lè láàánú. Ẹ Kàrímọ́, gbàgbé gbogbo lọ́ọ̀sì ẹ. Ìwọ ń bínú sí i pé Wùnmí ń disrespect ẹ, Wùnmí ń bínú sí ẹ. Mohbad ló ń jà gbogbo yín. Ẹ continue àdúrà tẹ́ ń gbà, ẹ jọ̀ọ́ ẹ máa continue kẹ́ máa gbà. Mohbad ní until they all confess. Tẹ́ bá wọ́n ti bàtà bẹ̀rẹ̀ justice for Mohbad, mo sọ statement kan, mo ní gbogbo wọn ló máa tú àṣírí ara wọn. Mo ní tí police ò bá fẹ́ ṣiṣẹ́, ṣèbí tó bá tú àṣírí ara wọn ṣá, wọn ṣá lè sọ pé àwọn ò ní arrest wọn. Ṣe rò bójú lásán ni Kàrímọ́ fi bọ́ta wá confess lánàá ni? Mohbad ló kó sí nínú. Gbogbo èyí tó dẹ̀ sọ pé if you push me, if you push me yẹn, ẹ má worry, Mohbad á tún intoxicate ẹ̀, á tún bọ́ta wá sọ̀rọ̀. Kàrímọ́, Wunmi does not love anybody. Tó bá love èèyàn ni, kò ní ṣe birthday ní 8 months tí Mohbad kú, ó dẹ̀ ń pè ní husband of your youth. Wọ́n ṣe Mother's Day, Wunmi ti ṣe èékánná, èékánná ọwọ́ ẹ̀ bó ṣe yọ tó ní ẹni tí ọkọ ẹ̀ kú. Ẹ ti máa pé kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, ó kàn lo Mohbad ni. Wọ́n rán sínú ayé Mohbad láti destroy ẹ̀ ni. Kò build Mohbad, ó destroy Mohbad ni. Kàrímọ́, Wùnmí lo Kàrímọ́ ni, Wùnmí gbọ́n ju Kàrímọ́ lọ. Òpònú ni Kàrímọ́. Kàrímọ́, ìwọ lè sọ sí pé Wùnmí disrespect ẹ. Ó mọ gbogbo bó ṣe bú bàbá Mohbad. Karma is a bitch. Ìwọ wá ń bọ̀ táǹsì ó update fún bàbá Mohbad just because wọ́n ti disappoint ẹ. Ṣèbí bó ṣe bú ẹ nìyẹn ìgbà tó bọ́ta tó bú Wùnmí gbà yẹn. Ṣé o rántí nǹkan tó ṣe? Ṣé rántí pé sọ pé òun pe Wùnmí láti bẹ̀ẹ́ pé káwọn parí ìjà? Wùnmí ò love ẹ, Kàrímọ́. Ọ̀dẹ̀ yẹn, mo ti ní mo ní bú ẹ, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, mo ti ní mo ní bú ẹ, but ó gọ̀. Ṣògo bí Wùnmí lè forgive ẹni? Ẹ̀bẹ̀ tó lọ bẹ̀ Wùnmí yẹn, ó máa pa ẹ́, òun ló máa ṣekú pa ẹ́. Ká ló wà lẹ́kọ̀ọ́ ní Kàrímọ́, Wùnmí á ti pa ẹ́. Ẹni tó tó àṣírí ẹ̀bẹ̀ yẹn tó sọ pé ó sọ fún ẹ pé Mohbad kó gonorrhea. Meanwhile, Wùnmí ló fún Mohbad ní gonorrhea, ó wá ní kó forgive ẹ. Kàrímọ́ kò lè forgive ẹ. The earlier you know that, the better. Ẹ máa ṣe ọmọ ìyá látọ̀ ọ̀kan, kò lè work. Kàrímọ́, get that into your dumb skull. Tó bójú, tó fi èékánná, tó fi ọwọ́ ẹ sílẹ̀. Ọ̀rẹ́ mi, mo ti sọ fún ẹ pé màá fún ẹ ní nǹkan tó máa fi ṣí dark knuckle ẹ. Mo like bó ṣe ń bú ẹ. Tó bá ń sọ̀rọ̀, máa fi ọwọ́ ẹ sílẹ̀, má máa mú sókè. Ọ̀rẹ́ mi, mo ti ní màá máa kọ́ ẹ, máa èmi ní family ọ̀rẹ́ mi. Wo mi kó wo, tó bá wo wájú èmi ni, tó bá wẹ̀yìn èmi ni, ọ̀rẹ́ mi Kàrímọ́. Ó léèyàn kọ́kọ́, Ọlọ́run àtèmi ní family ẹ. Ẹni tó ti sọ̀rọ̀, wo bó ṣe ń gbèjà ètò. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé group, Karimo said, ọ̀rẹ́ mi said, and I quote, ó ní Wunmi does not love anybody. Wunmi is a user. Ó ní Wunmi ló máa instigate fights. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ẹ̀. Gbogbo owó tọ́rẹ́ mi ná, bó tẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ mi fi kún ni. Ọ̀rẹ́ mi ní $20,000 lòún ná fún trip tóun lọ sẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló dé? Ṣọ́tẹ́ẹ̀lì tí Prince Charles dé sí àtìyàwó ẹ̀, vegan àbí kí ló ń jẹ́? Ṣọ́tẹ́ẹ̀lì tó dé sílẹ̀ kò ló dé sí ni? Ọ̀rẹ́ mi, ó fi yẹn kún ni. Tí bá ní mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, kó má máa fi kún. Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé mi, èmi ọ̀rẹ́ ò kí ń parọ́, má parọ́. Ẹ wo gbogbo owó tí ọmọ yẹn ná. Ẹ̀yin apọkọjáyé group, ibo lẹ́wà ìgbà tí gẹ̀rí ń support àbúrò ẹ̀? Ẹ̀yin olórí burúkú, ìbẹ̀rẹ̀ tí mo mọ̀ pé olórí burúkú ni Wùnmí sẹ́. Wùnmí loves nobody. Her heart is full of hate. She's self-centered, she's wicked, she's selfish. Selfishness ẹ̀ ló jẹ́ kó pa Mohbad, because ọjọ́ kan nìyẹn máa ń rò mọ́yàn lára. Tí ò bá tiẹ̀ ro nǹkan kan, wàá gbọ́ ọjọ́ kan mọ́rẹ̀ mi lára nígbà tí ò sí èèyàn kankan. Àbí kan tí mo sọ yẹ yín, á wo ọjọ́ kan yẹn. Ibo làwọn ilé wà? Ọ̀rẹ́ mi Kàrímọ́ ti ń support ẹ Wùnmí, kí gbogbo àwọn tó ń support ẹ lẹ́ni tó wà ń bẹ̀, gbogbo backlash tó gbà, àpè ló ní pọ̀nmọ́. Kò sí nǹkan tẹ́mi yóò fara fi dá lára. Ká tó di ọ̀rẹ́ lẹ́ni, mo mọ̀ nǹkan tẹ́mi àti ọ̀rẹ́ mi jà, ìjà tajà. Kò sí bí ìṣe ṣe ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ó gba gbogbo bullet ẹ fún ẹ̀wùn mi. Ibo ni àwọn olórí burúkú wà? Olóń fi àwọn tí ìgbésí ayé wọn ti bàjẹ́. Ṣé èyí tó ń kọwọ́ bò òbò ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ìyá àvátà tó ń kọwọ́ bò òbò, ṣáwọn ló fi ṣègbẹ́kẹ̀lé? Àbí ọ̀rẹ́ daft tó máa wò bẹ́ẹ̀ tó ń sunkún, tó jẹ̀jẹ̀ pẹ̀rín ló ń rí ẹ̀rín ẹ̀ẹ́kún ni? Àbí àwọn olórí burúkú tó kù, ṣáwọn ló fi ṣègbẹ́kẹ̀lé? Àwọn tó jẹ́ pé owó tó ń make lára justice for Mohbad, ìtorí ẹ̀ lọ ṣe wà ń bẹ̀. Ṣe bó gbọ́dọ̀ ọ̀rẹ́ daft sọ, ọ̀rẹ́ daft sọ náà, ó lọ́mọ yẹn onírọ́ ni, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ó ní gbogbo nǹkan tó ń sọ irọ́ ni. Ó ní kò ń ṣọmọ tíyàn lè support. Ó fetí ara ẹ̀ gbọ̀nà. Ṣé ìyẹn lẹ́wọ́ rò wípé Wùmí máa sọ, Wùmí máa like yín? Wùmí use yín ni now. She knows she cannot face it alone, but unfortunately, kó lọ kó 1 million, gbogbo ẹ̀yin supporter ẹ̀ tí lè face mi, mi ní dákẹ́ fún yín. Iwájú lẹ ti máa bá mi, àyàfi tí ìbá sí lórí òótọ́. Wùmí, ibo ni gbogbo wọn yẹn wà ìgbà tọ́rẹ́ mi ń prescribe injection fún ẹ tó máa fi gún Mohbad pa? Ó mà rẹ́ nìkankan, ọ̀rẹ́ mi Kàrímọ́ nìkan ló wà ń bẹ̀. Ṣùgbọ́n wá fi ọ̀rẹ́ mi sílẹ̀ sí olóńbá wọn tó máa já ẹkulẹ̀. Orí social media ló ń pẹ́ bí Wùmí àyín na social media. Wùmí àyín na social media. Wo, wọ́n á fàyè wù ẹ́, wọ́n á fi ayé wù ẹ́. Wùmí, wàá wá omi lójú òní rí. Inú mi dẹ̀ dùn, olúgbòhùn ní gbogbo yín. Wọ́n sọ pé Wùmí ló lórí àwọn tó máa ń gba ohùn. Wọ́n ní gbogbo nǹkan tẹ̀ ń bára yín sọ, ẹ̀ ń record ara yín ni. Wùmí, àní wàhálà ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìdààmú ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Make it make sense. Báwo ló ṣe jẹ́ pé àwọn tí ò sí bẹ̀gbà tí wàhálà ṣẹlẹ̀, ẹni tó gba bullet fún ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ, òun lọ́wọ́ ń bẹ́ bullet ni, ìwọ náà dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́? Make it make sense, Wùmí. Wọ́n ní ẹni tó bá fi olórí ẹ̀, tó bá fojú ẹ̀ gbolẹ̀, kò ní bá aláàánú pàdé mọ́. Ẹ má gbàgbé pé kò ń ṣe Wùnmí náà o. Èpè tí Mohbad ṣẹ́ sílẹ̀ ni Mohbad náà ti ń ṣe tipẹ́. Eléyìí tó bá ṣe Wùnmí, tó bá pa mí, gbogbo family ò ní nísinmi. Ìsinmi jìnnà sí family Jùmọ̀kẹ́ náà. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ṣẹ́rí bí tọ́rẹ́ mi Kàrímọ́ ò ti gbọ́n? She doesn't have a mind of his own. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ó sọ pé o ní oríṣiríṣi àwọn màmá. Sórí gbogbo àwọn màmá tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, olórí burúkú ni wọ́n. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé. Àwọn ló pùṣẹ́ kó lọ bẹ Wùnmí the first time. Wùnmí tó bẹ̀ yẹn sìn, ó tún wá ń fi ọ̀bẹ yìí jẹ́ níṣu. Kàrímọ́, sórí àwọn tó ń wò yẹn, àwọn ìyá yẹn ló máa pa ẹ́, because you don't have a mind of your own. You are always being controlled. Wọ́n máa pè ẹ́, ẹ wọ́n ní kí n lọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, ó ponú. Gbogbo bleach àti cream tó ń wò, gbogbo ọṣẹ àjàṣẹ tó fi ń bọ́ra yẹn, ó ti kó sí ẹ lọ́pọ̀lọpọ̀ tí mò ní bọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, má bínú, mo kó jẹ. Ọ̀rẹ́ mi Kàrímọ́, mo kó jẹ.
Àwọn màmá kan ni mo respect. Àwọn màmá kan kò ní dá fún yàrá ìyá wọn. Àwọn ìyá ta ni? Àwọn ìyá àjàrà búkà dédé tó wà lórí social media. Ṣó mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni? Kàrímọ́, ṣèbórí social media ló ti mọ̀ wọ́n? Àwọn ìyá olórí burúkú. Ṣèbáwọn kan ló wá bẹ̀ mí. Búkì, mo nífẹ̀ẹ́ o. Ṣọmọ pé mo nífẹ̀ẹ́ gan. Má dá sọ́rọ̀ yìí mọ́. Má jẹ́ kán ṣépè fún ọmọ náà ní kúre ẹ̀yìn ìyá òfò. Mo block gbogbo wọn ni. Mo wá sórí social media. Mo gbé wọn ṣépè. Mo ní tí bá tún rí ìyá olórí burúkú kan tó bá wọ ní inbox mi. Nítorí mo ti fún yín privilege kẹ́ máa pè mí. Tẹ́ bá máa sọ fún mi pé kí n má dá sọ́rọ̀ Mohbad mọ́. Ẹ̀ ní ṣoríire. Mo block gbogbo wọn ni. Àwọn ìyá olórí burúkú. Àwọn kan máa bú ẹ, wọ́n máa ní kí wọ́n má dá lóhùn, kó má dá wọn lóhùn. Àwọn kẹlẹ̀ lọ́wọ́ support àwọn tó ń bú ẹ yẹn. Kàrímọ́, bí social media ṣe ń work nìyẹn. Àwọn ìyá tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, wọ́n máa já ikú lẹ́gbẹ̀ẹ́ yìí ni. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé, kó dẹ̀ fi èmi BJ ṣègbẹ́kẹ̀lé. Kò sẹ́ni tẹ́mi bá pọ̀n, ìwọ sọ pé ó pọ̀n Wùnmí. Ọ̀já tó ti ya ọ̀já burúkú, ọ̀já gídá pálí ló fi pọ̀n Wùnmí. Ìtorí ẹ̀ ni Wùnmí ṣe ń yọ̀já bọ́ lẹ́sẹ̀. Ó sì pọ́n mọ́ tiẹ̀ náà kó dúró ọ̀rẹ́ mi. Ó yá lọ pọ́kọ ẹ. Karimo, mo mọ̀ pé òun try láti jẹ́ kí gbogbo family yìí come together. But Karimo, sometimes it doesn't work. I am the firstborn in my father's house. But unfortunately, I am like the firstborn. Mo mix, mo kó gbogbo family jọ ni. Tó bá sùn mi sùn. Tó bá jẹ́ mi jẹ́. Kí ló fi sọ fún mi lẹ́nìí? They are behind my predicament. But I bless God. Ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀. Karimo, I am telling you for free. You are making everything to make that family work. But unfortunately, that family does not love you. They hate you with passion, Karimo. You don't see it. You are not seeing it. And that serves you right. Because just because ó lọ bẹ̀ Wùnmí ńgbà yẹn, wọ́n bá yín parí ìjà. Ẹ mọ̀ nǹkan tó ṣe kọ́kọ́ bú bàbá Mohbad ní 4 weeks ago tí mo fi sọ pé kẹ́ ignore ẹ̀. Ṣé ẹ understand? Ìtọ́wọ́ ti bẹ Wùnmí ńgbà yẹn, wọ́n ti parí ìjà. Ó sáré lọ update. Ó fẹ́ convince Wùnmí. Ṣé nǹkan tí mo sọ yé yín? TikTok ti close. Ṣé nǹkan tí mo sọ yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé mo pé 4 weeks ago, ṣé mo pé ó ti lọ, òun àti Wùnmí ti jà, kò bú bàbá mọ́, ṣe rántí? Ṣé rántí pé kò bú bàbá mọ́? Tí gbogbo yín fi ń pè mí ní 4 weeks ago pé ó tún ti update fún bàbá, ṣe rántí? Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ṣé gbogbo yín rántí? Ẹ kọ̀ǹkọ̀ ẹ jọ. Yeah. Ẹ má bínú, TikTok tún ti wálẹ̀ ni. Ẹ bá mi ṣé nǹkan tí mo sọ yìí? She wants to please Wunmi exactly. Ṣé nígbà tó wà tí Wunmi parí ìjà yẹn, ibẹ̀ ló ti stupid. Remote control wọ́n fi ń remote ayé ẹ̀ ní òpònú òṣì. Kí ló ń wá family fún? Ó ti lọ́kọ, ó ti lọ́mọ, ó ti lọ́kọ, ó ti lọ́mọ. Kí ló ń wá fẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́ fún? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti parí ìjà fún wọn àti Wùnmí. Ó wá fẹ́ convince wọn pé I'm still with you. Karimo ṣe fẹ́ gbọ́? They cannot trust you again. Wunmi does not trust anybody. You think you can convince them by coming for Baba Mohbad? You must be sick upstairs, Karimo. Orí ẹ burú. O fẹ́ satisfy Wunmi. O dẹ̀ mọ̀ nǹkan tí Wunmi ṣe. It is not gonna work, Karimo. Stay on your lane, Karimo. Are you not seeing something? Ẹ tó lè pa ọkọ ẹ̀ tí ò sọ fún wa dé ní ikú tí Mohbad kú. Ó wá ló fẹ́ nífẹ̀ẹ́ wọ̀ ká kúlù fún. Karimo, ò léyìn Ọlọ́run ló ní. Ọlọ́run dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe oní lovely man tó ń look after àwọn ọmọ ẹ̀. Your man should be your number one fan, your number one family. Fi ọkọ ẹ̀ àtọmọ ẹ̀ ṣe family, Karimo. Wùnmí ò ṣe family ẹ̀. O lè imagine, ó sọ pé ó bẹ́ẹ̀, ó dẹ̀ record ẹ̀. Olúgbòhùn, Olúgbòhùn of Africa. Ṣé wọ́n ti pé Mohbad náà sọ ibo làwọn fóònù mi wà? Ó fẹ́ kó gbogbo ẹ̀jọ́ nǹkan tó fẹ́ máa play nìyẹn tí n bá kú. Ó dẹ̀ ń play ẹ̀, gbogbo wa dẹ̀ ń rí. Ó dẹ̀ ń ju fọ́tò yẹn síta, gbogbo wa dẹ̀ ń rí. Ẹ gbọ́ ni Kàrímọ́ sọ pé gbogbo ẹni tó bá ń pè ló máa ń record. Báwo ló ṣe máa ronú pé ó fẹ́ máa record ẹni tó ń pè ẹ́, ẹni tó bẹ́ẹ̀ parí ìjà kíní tó ṣe record ẹ̀? Ó wá record ẹ̀, ó wá lọ jù sí tàwa. Táwa yẹn ló fẹ́ mú lọ sí Amẹ́ríkà o. Òun ó ń convince ṣe rí tàwa yẹn, èyí tó jálà bí ìgbà tó jẹ́ pé ẹ̀mọ́ tó bá ń bí àbíkú tó bá ń kú. Táwa ọ̀nà sọ pé ó fẹ́ lọ bá bàbá kan, ó fẹ́ fọlọ́pàá mú bàbá kan. Tó bá bí ìyá aláya pọ̀ rí ẹ̀dá káwa, táwa lọ bá bàbá yẹn, àbí kò fi ọlọ́pàá gbé ẹnì kọ̀ọ̀kan. Táwa wàá ní òbèrè tó bẹ́ẹ̀.
Pin yẹn tó fi ṣe nursing gan abọ́ lọ́wọ́ ẹ̀mí mo bẹ̀ sọ bẹ́ẹ̀. Olórí burúkú ọkọ ẹ, ọkọ lọ́kọ tó ń dó, tó wá pé ẹ pamọ́ sámẹ́ríkà, wo à á ṣe ọkọ yẹn yàmàyàmà lórí social media. Táwa wò mí dáadáa, mo ń wò ṣe fún ẹ tẹ́lẹ̀ ni. Tó bá bí ìyá láyàpọ̀ rí ẹ dáa, lọ lọ, ẹ lọ bá bàbá tí wọ́n sọ pé o fẹ́ tó bá ti lọ fún ìṣínú àwẹ̀, ìtúnu àwẹ̀ ló fẹ́ lọ bá bàbá yẹn, o fẹ́ lọ arrest ẹ̀. Táwa, tó bá bí ìyá láyàpọ̀ rí bàbá ẹ̀ dá. It is not a threat, it is a statement of fact. Táwa àyín na Facebook street, tó bá bí ẹ dá, tó bá bí ìyá láyà ẹ dá, lọ bá anybody lẹ́kọ̀ọ́ tó bá débẹ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Táwa, wàá ní ò béèrè tó bẹ́ẹ̀. Let sleeping dog lie. Ẹ fi Kàrímọ́ sílẹ̀. I am not saying this just because I want to get close to Karimo. I'm not saying this, but you know me. I say it as it is. Gbogbo yín wá ń bọ̀ tánsìn, ẹ̀ ń ṣe ṣòfò Kàrímọ́. Ah, oh my God. Mo sọ fún gbogbo yín tẹ̀ ń wò wá. Fèyí kọ́gbọ́n ni ọ̀rọ̀ Mohbad yìí o, ẹ fi kọ́gbọ́n gidi o. Oríṣiríṣi nǹkan ni mo ti rí bẹ́ẹ̀. Ẹ bá mi dìyẹn mú. Mo sọ fún yín pé Bella Shmurda gbalé fọ́mọ yìí ń jọ sí, wọ́n ní BJ tún ti múlẹ̀. Karimo confirmed everything I said. Alhamdulillah, Olúwa ṣeun. Tí ò dojú tì mí, tí ò jẹ́ kó máa sọ pé ó nírọ́ ni. Mo sọ ti DNA, ẹni mò ń parọ́, wọ́n confirm ẹ̀. Mo sọ ti ilé tó gbà fún, ẹni mò ń parọ́, Karimo confirm ẹ̀. Mo sọ gbogbo story family wọn, Karimo confirm ẹ̀ lánàá. Mo sọ fún yín pé Bella Shmurda ò kì í ṣe ọ̀rẹ́ gidi sẹ́. Kí ló lọ gbalé funfun? Karimo ti fún Wùnmí nílé. Bọ̀ mo sọ fún yín, iṣẹ́ àṣànà okó tí Wùnmí fẹ́ máa dó ní Lẹ́kí, ọmọ ojú ọ̀rọ̀ lárí bí Karimo ṣe sọ, ó lóun ò lọ síbẹ̀. Eight bedroom flat lọ̀rẹ́ mi fún. Ọ̀rẹ́ mi ti fi léyìn wọ̀n mí, àjọṣe ni. Eight bedroom flat lọ̀rẹ́ mi fún tó máa dá gbé. Ọ̀rẹ́ mi tún gbé mọ́tò fún, ó gbé jíìpù fún. Ọ̀rẹ́ mi fẹ́ ta mọ́tò yẹn ni bó ṣe sọ, ṣùgbọ́n lòun gbé fún Wùnmí. Wùnmí ò máa dúró ń bẹ oko tó fẹ́ dó cross fuck, tó fẹ́ máa cross fuck àwọn olórí burúkú, àwọn ará Lẹ́kí. Bella Shmurda lọ gbalẹ̀ 6 million fún. Ẹ bá mi pé òwìwí olórí burúkú tó bá ti fẹ́ ṣe nǹkan, a máa dárúkọ Mohbad. Sórí orin ẹ tó ń ta yẹn, agijù lọ tí mo máa gbọ́. Ìwọ àtàdúrà inú agijù lọ tí mo máa gbọ́ yín. Bella Shmurda òwìwí olóṣì, ó ti yọ tán. Wèrè ti dóbòdóbò, ó ti yọ tán. Ọmọ àlè játijàti. Ọ̀rẹ́ mi Kàrímọ́ fún mi nílé, kí ló fún nílé fún? Èmi sọ fún yín pé Bella Shmurda ó ní a lot of things tó jẹ́ ká dì mú. Mo sọ fún yín pé mi nǹkan déédéé búyàn Bella Shmurda, ọwọ́ Bella Shmurda ò mọ́ nínú òkú Mohbad. Ìsílẹ̀ kó jẹ́ pé ó dóhùn mi lọ́wọ́lọ́wọ́. Mo sọ fún ó tẹ̀ sí dóhùn mi rí ná, òun náà ti yẹbẹ̀ wò. Kí ló lọ gbalé fún mi fún? Ọ̀rẹ́ mi ti fún Wùnmí ní eight bedroom flat pẹ̀lú jeep. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi náà sọ, ó ní Lẹ́kì yẹn, ọmọ ojú òrọ̀ lárí kò rọ́ lárí. Olórí burúkú ọmọ Bella Shmurda, owó ògbọ́n olóṣìdí, wèrè ti yọ́tọ̀, kò lóko, okó ẹ̀ ti sún wọnú bí àwọn kíní tí làjẹ́ máa ń jẹ yẹn. Bó wọ ṣòkòtò, bó wọ lílẹ̀ lílẹ̀, ẹ̀rí ṣèpù okó ọkùnrin nínú lílẹ̀ kò ń ṣe bí Bella Shmurda wọ lílẹ̀, okó ẹ̀ máa ń parẹ́ nu lílẹ̀ ni. Obìnrin lè máa pe iwájú ṣòkòtò ẹ̀ nínú lílẹ̀. Bella Shmurda, wọ́n ní ìwọ ló lọ gbalé, ìyá abẹ sunkún, ìyá aláìyá ẹ̀ abẹ sunkún. Bella Shmurda, wàá ní ìyá ẹ̀ ò béèrè tó bẹ́ẹ̀, ìwọ lọ bá Wùnmí gbalé. Olórí burúkú ẹ̀, ó ń sọ fún Naira Marley gba station lọ kó lọ report rẹ̀. Ìwọ ò ṣe sọ fún Wùnmí kó gba station lọ kó lọ report rẹ̀, àdàbí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀ tó ti gé tiẹ̀ lọ́sìn. Òwìwí very ugly. Ẹni tárúgbó ti kékeré yẹ, iwájú ni irun orí ọkùnrin ti bẹ̀rẹ̀, àárín ni tiẹ̀ ti bẹ̀rẹ̀. Wèrè ti yọ́tọ́ bí àbẹ́là. Ayọ̀ ṣàbẹ̀ pé Wùnmí náà sọ, ó ní Bella Shmurda ló ń fún ní gbómu. Ayọ̀ olóṣì, bàbá abẹ, bàbá abẹ olófo, very ugly sisterhood, ọmọ àlè jàtijàti, ọmọ tẹ́nì kò bí òrórin tó kọ, orin ò lè dùn. Èmi mo wà, mo dúró tí gbogbo yín ni. Orin ẹ kò stream rárá. Olóṣì, very ugly. Ẹni tó lọ káwọn ọmọ alálùbọ́sà, òun náà jókòó, ó ṣe bí Mohbad.
Ó ń kọrin bíi Mohbad. Ẹ̀rọ orí tó gbé síta yẹn, ó mọ̀mọ́ dá ọkọ date tí Mohbad kú, ó fẹ́ fi kérò jọ. Bella Shmurda yamayama, ó dàbí pálí tó fi ń de dáńkọ́ láti ilẹ̀ Haúsá lọ sẹ́kọ̀ọ́. Yamayama, ẹ̀yin obìnrin gan ẹ̀ ń dòdòkudò. Bella Shmurda yẹn kò ní nǹkan kan lábẹ́. Ẹ̀pọ̀n ẹ̀ bí ẹ̀pọ̀n ọkọ ẹlẹ́dẹ̀ Ọlábànjí ni ìyá àbátà. Bẹ́ẹ̀ pọ̀n ẹ ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀pọ̀n ìjú báyìí lọ. Àníwájú lílẹ̀ tó bá wọ lílẹ̀ sẹ̀, iwájú ẹ̀ máa ń dàbí tí obìnrin bá wọ ṣòkòtò tí gbogbo ẹ̀ máa lẹ̀ mọ́lẹ̀ ni. Inú lílẹ̀ lẹ ti máa rí shape oko ọkùnrin, ẹ lè rí shape oko Bella Shmurda. Kò ní ìgbà tí ò ní, ìgbà tí ò ní, gbogbo ẹ ti rá ọmọ lára, gbogbo ẹ ti yọ ọmọ lára. Ọmọ òṣì mi like ẹ, Bella Shmurda. Ìjọ tí mo ti ń rí ẹ, mo ti mọ̀ pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ, olórí burúkú. Bàbá Mohbad wà nù trash, ó wà nù trench, ó gbalẹ̀ fún, ó lọ́wọ́ bàbá yẹn, ó pé Mohbad lọ́rẹ̀ẹ́. Ó ní ṣe oríire tó bá fi orúkọ Mohbad kó orin jọ. Gbogbo nǹkan tó bá fi orin tó wà sí Mohbad jọ kọ, owó tó gbà yẹn, tètè lọ máa fún bàbá. Tí ò bá fún bàbá, tó yẹ pé òun nìkan ló ń fún, ó máa bẹ́ ṣọ́kú ni. Olóṣì tí ò lóko, oko less, oko less. Bella Shmurda, oko less, kò ní nǹkan kan. Abájọ tó ń bẹ dóyàwó ẹ, olóṣì, má lọ ṣe díẹ̀ ní ọmọ ẹ. Gbogbo yín lọ́gbọ́n ọmọ àlè fún àyànnú, olórí burúkú, agùnmánìyè bọ́ọ̀bí, olóṣì oníkéèkì ìsọnù, àyànnú bọ́ọ̀bí, àbí kí ni wèrè ń jẹ́? Ṣáyànnú ló ń jẹ́ èyí tó máa ń ṣe kéèkì lójoojúmọ́? Ṣáyànnú ló ń jẹ́? Ẹ bá mi pè gbogbo yín lè máa collect lẹ́yìn. Kọ́ra òbídì kú, múra sílẹ̀. Nancy Edu, olórí ibú, ẹ̀gbọ́n Kọ́ra, múra sílẹ̀. Ẹ̀ níjọ ṣe oríire. Ṣe sọ pé ìfẹ́ wá scam wa lórí social media? Olórí burúkú, ó gba 50,000 tán, ó sọ pé òun ò ní kọ́mọ síta mọ́. Owó tó ti gbà ń kọ́? Tó o bá transfer owó tó gbà yẹn fún bàbá Mohbad kà fi ṣe justice for Mohbad, ikú pa ẹ́ Kọ́ra, olóṣì, onítàkì, olóúnjẹ ìsọnù, oláwa àwáyé olùdé ìsọnù. Mi tí ráyè tiẹ̀ dúró síbẹ̀. Kọ́ra, ẹjọ́ máa tó kàn. Ṣáyànù ló ń jẹ́ àyànù tó máa ń ṣe kéèkì. Ṣáyànù ni àyànù tó máa ń ṣe kéèkì. Ṣáyànù ló ń jẹ́ àyànù. Ṣé tí mo sọ fún gbogbo yín, gbogbo àwọn tó so mọ́ Mohbad, Mohbad ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ Mohbad. Tó kẹ́ mo ṣe sọ fún gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́nu, ẹni tẹ́ fẹ́ lẹ mọ̀, ẹ mọ̀ ẹni tó fẹ́ yín. Am I communicating? Má sọ pé Kẹ́mi like mi, Dúpẹ́ like mi. No, they might love you lóòótọ́, but ẹ tí wọ́n fẹ́ ni kò mọ̀. Má sọ pé wọ́n like ẹ. Bátìrì ti fẹ́ tán, ẹ jẹ́ ká yọ ti Instagram, mo ń bọ̀. TikTok, bátìrì yín ti fẹ́ tán. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bínú. Yeah. Ṣáyánu ni àyánu, àyàtì kọ, àyàtì ni bọ̀bọ̀ àyánu. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo ti sọ fún yín, ẹ tẹ́ nífẹ̀ẹ́ ní kẹ́ mọ̀. Ẹ má sọ pé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ yín. Mistake tí Mohbad ṣe nìyẹn. Mohbad ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹwà àyánu olórí burúkú aláyébàjẹ́. Àyánu ò ní ṣe oríire, olè. Àyánu ló máa ń gbé kéèkì lọ fún Mohbad, fún tààtà tààtà tààtà. Àyánu ló máa ń gbé kéèkì lọ lóṣooṣù. Ìgbà tá cast kéèkì, olórí burúkú wọn lọ gbé kéèkì lọ mọ́. Ṣe ń gbọ́ mi? Ṣe rí àyánu yẹn? Ìgbà tí Mohbad kú, kí Mohbad tó kú, even títí dìgbà tí Mohbad fi kú, gbogbo followers àyánu ò ju 50 lọ, 50,000. Ṣe ń gbọ́ mi? Ṣé kí shock yín? Tó bá ti ń wá followers, àwa lọ máa gbé Liam síbẹ̀, a máa post Liam. Ṣe get nǹkan tó ṣe yẹn? Ó fi Liam, ó fi ń pull traffic sórí page ẹ̀. Ẹ ti get nǹkan tí mo ṣe? Ṣe àwọn tí pé òun ló kọ́kọ́ máa ń gbé kéèkì lọ fún Liam? Ìgbà tó rí pa káàsì ẹ̀ lórí kéèkì yẹn, tó bá ti fẹ́ pull traffic sórí page ẹ̀, á lọ gbé Liam síbẹ̀. Ẹ ti get ẹ̀? This is a boy tó jẹ́ pé ìgbà tí Justice for Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, 50,000 people ló ń follow ẹ̀. Nísìn, followers ẹ̀ ti wọ almost 200,000. Ẹ bá mi ṣèyẹn lé ní. Kí Mohbad tó kú, ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, kò sọ pé òun ṣe shout out. Ó fi Mohbad, ó forúkọ Mohbad, ó fi bẹ̀rẹ̀ sí ní ṣe shout out sí ó ní tó bá fẹ́ ṣe birthday, òun á ṣe birthday fún wọn. Olórí burúkú yìí, gbogbo àwọn tó súnmọ́ Mohbad, wọ́n mọ̀ pé Mohbad ò like kó máa gbé ọmọ àlè tó Wùnmí bí fún síta. Even olórí burúkú ọmọ Wùnmí tó sọ pé let us say ẹ wo òun wèrè wèrè tó sọ pé òun rap, èmi gan lóhùn jùlọ. Ayíyé iye Ho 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 ho, ọmọ ànígà ṣàpòpò, ọmọ ànígà ṣàpàpà, ho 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 ho, Maria be like Marita, Maria tí ẹ bá ohùn mi tó dùn ju ohùn mi lọ. Wèrè tó lóhùn máa ń rap. Wùnmí sórí pàṣírí ẹ̀ tìtú. Kàrímọ́, gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá, mi ìríbi tí Kàrímọ́ ti sọ pé èmi ni mo mú lọ síbi tó ti ń rap, èmi mo mú lọ síbi tó ti ń kọrin, orin ló ń kọ tẹ́lẹ̀. Bí kó lóun mú ẹ lọ síbi tó ti lọ kọ́ onídìrí, bí kó lóun mú ẹ lọ sọ́dọ̀ oní télọ̀, télọ̀ abẹ́lé, àwọn télọ̀ tó jẹ́ pé iṣẹ́ lọ́ní kọ́ lọ kọ́ ilé ọ̀gá lọ́sí máa lọ́ máa fọṣọ lọ́lọ́ ń lọṣọ. Àmàgbọ́ tí Kàrímọ́ sọ pé ó lọ kọrin, àmàgbọ́ tí Kàrímọ́ sọ pé òun lọ sí school of music. Kàrímọ́ sọ pé gbogbo ibi tí mo mú lọ, mo mú lọ kó lọ kọ́ṣẹ́ télọ̀, mo mú lọ kó lọ kọ́ṣẹ́ ẹ̀hún. Wùnmí, olórí burúkú James Blake, àbí kí ni wèrè ń jẹ́, tó sọ pé we rap together, ò ní ṣe oríire. Olórí burúkú aláwòkù, ó dàbí àwọn aláwòkù tó kó ní Makoko. Gbogbo story tí ọ̀rẹ́ mi Kàrímọ́, best friend, who is your guy? Kàrímọ́ is my guy. Gbogbo story tí Kàrímọ́ sọ lánàá, Kàrímọ́ dẹ̀ ní family ẹ̀ tó máa fún wa story gidi. Mo wá ń wo fídíò yẹn báyìí, gbogbo fídíò yẹn mo tún wá lọ tún play. Mo ní àbí Kàrímọ́ ti sọ bí tí ó ti sọ bí tí Wùnmí ti tó ti kọ́ṣẹ́ orin ni, àbí Kàrímọ́ ti sọ pé ìgbà tó máa ń kọrin, ìgbà tó máa ń kọrin. Kàrímọ́ ò sọ bí kan tó ti kọrin, ṣùgbọ́n lórí burúkú, let's go past nine. Wùnmí, ah, we rap together, we rap together. Mo ti sọ fún yín, igbó ló ń rap. Èmi kan lóhùn ju Wùnmí lọ. Ẹ bá mi bèrè, ohùn wo ló fẹ́ fi kọrin? Ṣé alto ló fẹ́ lò ní, àbí bass ló fẹ́ kọ ni, àbí tenor? Ìtorí tó bá ní kọ́ mọ́ àwọn tó lóhùn máa yìí bọ́ síwájú Wùnmí kí Wùnmí tó ẹ̀yìn mi, ẹ̀yìn pátápátá wọn ni Wùnmí máa wà. Voice mi mo test fún yín yẹn. Ọmọ ànìgà ṣàmpọ̀mpọ̀, ọmọ ànìgà ṣàmpọ̀mpọ̀, ayé. Abeg get now, kí mo fẹ́ sọ? Mohbad máa ń sọ fún ọ pé kọ́ má gbé ọmọ òun síta, tí Wùnmí náà dẹ̀ confirm sí wa. Mohbad wá kú tán, ọmọ yẹn ni Wùnmí fi ń ṣe pity party, emotional blackmail fún wa. Tó bá ti fẹ́ kọ́ pity òun, á wá lọ gbé ọmọ, gbé ọmọ lọ fọlọ́mọ, gbé ọba lọ́la lọ sí ààfin. Wùnmí, gbé ọba lọ́la lọ sí ààfin. Àṣànà àpọ̀kọ̀jayé transformer Lẹ́kí, wọ́n ní transformer tiẹ̀ ti blow sí olóbùkú, òbó ti gbiná. Gbé ọmọ lọ sáàfin ọba lọ́la. Mo ti sọ fún ẹ, àkẹtàn lé alọ́ba, àpupa lé alọ́ba, orí wọn nílé alọ́ba pointed head ni wọ́n dẹ̀ lọ́gọ̀ round bí orí abọ́ lọ́ máa ń ní ní ilé ọba lọ́la. Mohbad ò lórí round bí kí ẹ lọ wórí bàbá. Bàbá ní ọgọ̀, bàbá dẹ̀ ní pointed, òun ni bàbá ṣe ń gẹ punk. Ṣé ń gbọ́ mi? Mohbad ti sọ pé kọ́yìn máa gbé ọmọ yẹn síta. Àyànnú olórí burúkú agùnmánìyẹ, ogun kò lókó kò lẹ́pọ̀n. Ó ṣe jẹ́ pé bí okó bí ẹ̀pọ̀n ni máa fi ń bọ́ àwọn ọkùnrin báyìí. Kò lókó kò lẹ́pọ̀n àti ẹ̀gán Bella Shmurda lẹ́pọ̀n, ẹ̀pọ̀n ẹ̀gán dàbí tíúntíún ni. Àyànnú olórí burúkú, ìwọ gangan mọ̀ pé Mohbad ò láìkì kó máa gbé ọmọ ẹ̀ síta. Abẹ́ ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n ló aláyé bàjẹ́ ẹ, tó bá ti wá àwọn tó máa tẹ̀lé ẹ, tó máa follow ẹ, wà lọ gbé ọba lọ́la. Àwọn wèrè tó ń tẹ̀lé àwọn máa ṣe, oh, father figure, father figure, father figure. Ikú màbọ́lá jẹ́ o, ikú màbọ́lá jẹ́ o. Father figure. Ayan is the best. Ayan is a friend. If a friend is a need, Ayan ni o, Bella Shmurda ni o. Ẹ níjọ ṣe oríire, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Chike, wherever you are, God bless you. Ẹ wo Chike, ìgbà tó lọ fún AMVCA, òun nìkan ló ní ó kọ́kọ́ ní kó show fọ́tò Mohbad, ó ọ̀nà Mohbad. Kò ń ṣe social media validation lórí burúkú ti Àyànà àti ti Bella Shmurda. Òwìwí òṣì, ṣéyàn gidi náà ń jẹ́ Bella Shmurda? Ọmọ àlè játijàti, ọmọ tó yẹ pé oko Ògbómọ̀ṣọ́ ló ti wá, tó lóun Bella Shmurda. Ẹ̀yin olófo, ṣẹjọ́ yín ni àbí Mohbad mórí bá wí bíi ká máa ní àyàn àyàn Darosha, Bella Shmurda, gbogbo àwọn collective names tó kójọ, àwọn bí ọmọ òkùnkùn, àwọn ọmọ òfò, àwọn ọmọ sálẹ̀, àwọn ọmọ táyé wọn òfògo fọlọ́run ló kójọ. Mohbad òun ló ṣe sọ pé ọmọ bàbá aládùúrà tó ń tagbó àbíbá ló ṣe kọrin. Gbogbo orin Mohbad ò tiẹ̀ yé mi.
Mo ti gbọ́ gbogbo, mo ti wo gbogbo lyrics, mo ti wo gbogbo bó ṣe kọ́, kò yé mi. Ẹ má bínú. Ó Mohbad, ó mọ̀ ẹ́ pé Mohbad ò like kó máa gbé ọmọ yẹn síta. Tó bá ti ń wá followers, wà wá lọ gbé ọmọ sórí wall ẹ̀. Olórí burúkú ọmọ, ọmọ òfò. Pòkótúà, bá sí bíbá Pòkótúà. Kí lórúkọ Pòkótúà? Orúkọ ẹ̀dẹ̀ sápá mi lórí. Kí lórúkọ Pòkótúà? Ooo, ẹtìmẹ̀ tí mò ń sọ, Pòkótúà, wèrè olórin olóṣì, wèrè sọ̀rọ̀ ẹ̀dí Spiderman, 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 Spiderman. Wèrè jẹ́wọ́ lọ́wọ́, wọ́n wá fẹ́ mọ́ sí báyìí. Olóbùkú, wèrè sọ̀rọ̀ ẹ̀dí, ó sọ̀rọ̀ ẹ̀dí Spiderman. Ẹ Portable, wèrè sọ̀rọ̀ ẹ̀dí Spiderman, olóṣì. Portable, jẹ́ sọ fún ẹ, the more tó bá ń disgrace àwọn ìyàwó ẹ, the more tó bá ń rubbish obìnrin publicly, ó máa máa disgrace ni. Last week ló yìí bú ọmọ tó ń tẹ̀lé Naira Marley yẹn. Ọmọ yẹn ra ilé, ó ra mọ́tò. Ó ń bu pé ó ra mọ́tò, kò lógo, kò ní followers. Ìwọ tó ní follower tó ti torí 14,000, ó rí bó ṣe bẹ́ lórí géètì ni. Ó tí ẹ rọjọ́ ọ̀la tí ẹ pọ́n ẹ bá wá géètì tẹ́pọ̀ brotherhood wá géètì nǹkan tí ṣòkòtò ẹ fàyà tá à ń rí pátá ẹ̀, bí ìgbà táṣàkẹ́ lọ kọrin lórí stage tó ń mú ẹsẹ̀ sókè báyìí tí gbogbo fúru ẹ̀ wọ́n ń ta ẹ́. Portable, ọlọ́mú ẹ̀, until tó bá stop láti máa disgrace àwọn ìyàwó ẹ̀, ó máa máa ṣẹ̀sín ni. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Spiderman lórí 14 million. Ṣe bó ló lówó ni? Játijàti. Korra Obidi, come here. You are, if they want to give award to beggars on social media, Korra Obidi is a coded beggar on social media. Ìyẹn kọ́ ló dùn mí o. Saturday la máa wá sọ̀rọ̀ Korra Obidi. Torí mo fẹ́ play àwọn voice tí ẹ̀gbọ́n ẹ̀ fi bú wa. Ṣẹ́rí Korra, ìjọ tí mo ti rí, mo ti mọ̀ ẹ̀pọ̀ ọmọ yìí. Ó lè ní. Ìgbà tí òun àtọkọ ẹ̀ jà, aṣọ ló kọ́kọ́ máa ń tọrọ lórí internet. Mo máa ń wò tẹ́lẹ̀ o. Beggy beggy where. Korra ló máa gbà award yẹn. Ẹ bá mi pé AMVCA. Tó bá ń ṣe award next year, the most beggy beggy coded beggar on social media goes to Korra Obidi. Korra Obidi, you are a scammer. You came online to cry for people to donate for you. Tó bá jí fóònù Korra, ó ń bọ̀ wá tọrọ owó ni. If they steal your phone, you want to come and beg. You are so much glued to cashing out online that you cannot work. Korra, agùnmánìyè. Twerk kan yín ni. Twerk ẹyọ kan yín ni. One way ni. Ah, we don't have any other style. Eh? Motherhood. You scam people. They donated for you. You are now saying, "Hey, I will listen to my husband. I won't bring my children on social media again." So what happens to the 50,000 they donated for you? I don't have your time today. Time is against me. I'm almost going 4 hours. I'm coming on Saturday. I will give it to you. Give it to your father. Give it to your sister. Give it to your sister's husband. 419. Nancy, onípọ̀tù sọnù, oní radiance sọnù, all your radiance pots, they are always breaking with the customer and bringing the customers.